Ní Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Al Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Al Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Pàǹdà sú wa, idẹ là ń pòǹgbẹ fún. Wọ́n ní olódòdẹ ló lè fún wa nídẹ. Aránṣẹ́ pé olódòdẹ kó fún wa lóhun tí à ń béèrè fún. Olódòdẹ mú ọmọrí odó, ó fi fọ́ gbogbo ilé lẹ́nu. Gbogbo eyín ẹnu aráàlú ká èmi là á ti ṣèyí sí. Wọ́n gbé egungun léni lọ́wọ́ pé ká máa pọnlá. Bẹ́ẹ̀ kẹ̀ panla là á fi jiyán alẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọ̀rọ̀ àjọsọ wa kọ́ lèyí nígbà tí ẹ̀ ń bẹ̀bẹ̀ fúnpò ọba. Ẹ dórí àpèrè tán, ẹ kùnà ní àwọn aráàlú. Àgídìgbò ń pòwe, ẹ bá ní patúmọ̀ ọ̀rọ̀. Ojú ìtòrè yìí ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta, níbi tá a ti ń nà sí tiwa lọ́lọ́kan òjọ̀kan. Àwọn òròyìn ní bó ṣe súyọ lóní kọ́ńbọ́ọ̀kì káàkiri gbogbo ojú àwọn ìwé ìròyìn káàkiri. Ìkànnì Àlìyámọ̀yé rèé, Akẹ́hìndé gbẹ̀gbọ́n tí kìí ṣe ẹgbẹ́ àwọn tó kù. Àwọn tó kù rèé, wọ́n ń sáré tẹ̀lé léńjẹ léńjẹ ni. Àwa náà kọ́, Olúwa ọba ló ń fún wa ṣe. Ojú ìtòrè yìí, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọdẹ òdùnbí lágbára Ọlọ́run òkèlè wa kàṣà ẹ̀pọ́n dòǹdẹ̀ fọ́bí àdídùn. Kátàrí kókó sóde gẹ́gẹ́ bí àṣà òun ìṣẹ̀dálẹ̀ àwọn ìròyìn níbi àti mú wá lọ́kùn òjọ̀kan. Kókó àkọ́kọ́ rèé nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé ẹ jẹ́ lọ fọwọ́ síbi tọ́wọ́ yín gbé, ẹ ti ń kọjá àyè yín o. A máa ná tán bí owó ní bá a ṣe máa yẹ gbogbo, a máa ya bo gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà káàkiri ilẹ̀ Nàìjíríà pẹ̀lú nǹkan tí ẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí. Ẹ̀mí yín ò gbé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ní NLC ló ń kìlọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kàn wọ́n pé ohun tí yóò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ ni wọ́n ń dá sí ní àjọ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú àwọn agbèrò nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló sì fi léde láàárọ̀ yìí. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Daily Independent níbi tí a ti kà á tó sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò túbọ̀ máa tẹ̀síwájú láti máa pèsè àyíká àti àgbègbè tó dára fún àwọn olókoòwò kí nǹkan kó tún bá lérú gọ́gọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé ló sọ eléyìí láàárọ̀ yìí. Ìwé ìròyìn Daily Independent ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Cable tó sọ pé ọ̀rọ̀ ọlẹ̀ yìí ọgbọ́n ló gbà o, kì í ṣe tìpátìkúùkù, kì í ṣe pẹ̀lú agídí o. Àjọ ECOWAS àti ẹ̀yin tó kù, ẹ lo ọgbọgbọ́n ẹ̀rọ láti mú ohun gbogbo padà bọ̀ sípò nílẹ̀ Nìjẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé tí agídí lẹ fẹ́ kìbọ̀, ha láléwu ni, ẹ má dánwò. Peter Obi, ẹni tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party LP, ìyẹn ló sọ ọ̀rọ̀ àmọ̀ràn yẹn ló fi léde ní àárọ̀ òní. Ìwé ìròyìn The Cable ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, mo tún ṣí ìwé lóní láwẹ́láwẹ́ nínú ìròyìn ojú ìtò níbi tí ó ti gbé mi padà sínú ìwé ìròyìn The Punch tó ń sọ pé ní ìpínlẹ̀ Imo, àwọn ọmọ èṣù, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ kàsáǹgà, àwọn ọmọ òjòbá láti gbé òdá ọ̀bàyéjẹ́ tìlú gángan wọ̀lú, àwọn ọmọ ẹni bíi tí pọnmọ́rẹ́ léèwẹ̀, wọ́n dáná sun odidi ààfin ọba o. Gbogbo àwọn ohun tó jẹ́ dúkìá olówó iyebíye, olówó kànrìnkànrìn ni wọ́n dáná sun nínú ààfin ọba aláyé. Ọba wo ni ẹ gbọ́ bí àkókò bá tó. Àkòrí kan náà rèé níbi tí a ti ka mọ́ inú ìwé ìròyìn The Guardian tó.
Tó sọ pé orí èèyàn tí mo fi ń wẹ̀ ní gbogbo ìgbà kí nǹkan bá lè búrẹ́kẹ́ fún ti ètò ọrọ̀ ajé mi ni o, kí àwọn alájẹ́, àwọn olówó kọ́ lè máa bá mi nájà. Èmi kọ́ o, Ọládòkè Adéolú kì í ṣe ọ̀daràn. Ọ̀daràn kan ló sọ léyìí nígbà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá ó ti bẹ̀rẹ̀ sí kà bí ẹni tí wọ́n dì lókun. Jẹ́ kí n lo ìròyìn eléyìí náà kí n fi káàdì kókó nílẹ̀ nítorí àkókò wa, gẹ́gẹ́ bí a ti ka mọ́ inú ìwé ìròyìn The Nation tó sọ pé nílùú Zaria, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ èṣù onísùmọ̀mí, wọ́n pa àwọn èèyàn méjì o. Lẹ́yìn náà ni wọ́n tún jí àwọn mẹ́fà gbé lọ. Jogun omi, jogun ó sinmi. Wọ́n náà àwọn ò ní jogun omi, wọ́n náà àwọn ò ní jogun ó sinmi. Tó ó kù yìí ó kọ lọ́hùn. Ìwé ìròyìn The Nation ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Láti bẹ̀ ká kọjá sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kọ́nà mọ́ tàǹtà. Lẹ́yìn náà, tá a bá dé láti ẹ̀ka àpolówó ọjà, a ó wà á tẹ̀síwájú nínú ìròyìn lóní sàn-án-sàn. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọmọ ọba gúnlóyè bí òyìnbó ó gúnlẹ̀ ijó àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Ẹ má gbàgbé, ẹ máa darapọ̀ mọ́ wa ní ìkànnì Facebook, YouTube, Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì káàkiri látàgbòǹgbò sí. Àwa náà kọ́ bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọrọ̀ọ̀rún, ẹ pín ní ìgbàgbà láti ẹsẹ̀ kùkú tóbi dé gbogbo àgbáńlá ayé. Ọlọ́wọ́ bọ́tìnì ọwọ́ rẹ àmúlélé ọbẹ̀ yóò gbọ́dọ̀ kan ìwọ ni ó yá kò ná mọ́ bẹ́ẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Aláyàkókò nàkí mú gbóngbó dání, ó ní òun yóò fi gbàbọn lọ́wọ́ onínúfùfù adágúnjàbí èṣù. Àfàìmọ̀ kó má fara gbọ́ta. Ọ̀rọ̀ ọlẹ̀ yìí sùúrù ni, kì í ṣagídí ara ilé tìpátìkúùkù. Adíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé Peter Obi tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party yẹn LP, ó ti jẹ́ kó di mímọ̀ o pé ọgbọgbọ́n òun ọ̀rọ̀ ẹ̀rọ ní ọ̀nà àbáyọ o láti fi wá ìyanjú sí wàhálà tí ó joyè atórúgbòkun agbọ̀nà kankan àlẹ́ ìdọ̀tìkọ̀ lẹ́yìn ọgbà nílẹ̀ Nìjẹ́rì. Ó ní ọ̀rọ̀ ilẹ̀ yìí àfi sùúrù sùúrù ló gbà o, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí nǹkan tún búrẹ́kẹ́ ju bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ o. Ó ní ohun tó wà nílẹ̀ yìí, ó ní ó nílò ìgbésẹ̀ káàkiri o, àti pé kì í ṣe pẹ̀lú agídí o. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà tí.
Àti àjọ ECOWAS, wọ́n gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Niger ní kíákíá láti jẹ́ kí ìjọba àwarawa kó bá lè padà sí ilẹ̀ Niger o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni Peter Obi sọ lánàá lórí òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní àná òde yìí tí ṣe ọjọ́ Àìkú. Ṣáájú ní àjọ ECOWAS ló ti ń gbé ìgbésẹ̀ tó fi mọ́ àwọn orílẹ̀-èdè tó kù àti orílẹ̀-èdè Nàìjíríà o láti ṣígun fún àwọn ológun nílẹ̀ Nàìjíríà láti lọ sílẹ̀ Niger láti gba ìjọba padà fún ààrẹ wọn nílẹ̀ Niger léyìí tí àwọn ológun tí wọ́n lé kúrò lórí àpèrè, ìyẹn ààrẹ wọn Mohamed Bazoum. Ó ní ní báyìí ọ̀rọ̀ ilẹ̀ yìí ó ti di ọgbọ́n àti pé ọ̀pọ̀lọpọ̀ sùúrù nìkan ni ó lè wá ìyanjú sí wàhálà òun rògbòdìyàn tó ṣẹlẹ̀ nílẹ̀ Niger o. Ó ní láti wá sọ wípé bí nǹkan ṣe ń lọ, ó di kí ìjọba Nàìjíríà àti àjọ ECOWAS kí wọ́n máa lo agídí pé dandan tàìdán àwọn kàṣà gba ìjọba padà lọ́wọ́ ológun. Ó ní ha, ohun tó léwu ni o, nítorí pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ kí ogun yìí kó má tàn dé àwọn apá abìkan nílẹ̀ adúláwọ̀. Ó ní ní báyìí kí àjọ ECOWAS àti ìjọba ilẹ̀ Nàìjíríà kí wọ́n mọ ọgbọ́n àtinúdá òun àyínìke láti lè lò ní èyí tí ohun gbogbo yóò fi padà bọ̀ sípò nílẹ̀ Niger. Ìwé ìròyìn The Cable ló sì ní púpọ̀ ẹ̀ ní àárọ̀ òní. Mo tún ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́, mo tún mú ìròyìn eléyìí tó sọ̀rọ̀ ìfáàrà ṣáájú o, tó ń sọ pé bí ìyà bá ń jẹni tó ń jẹ àjèjì ní ìdálẹ̀, ó ṣeé ṣe kí àjèjì kó máa rántí ilé o. Ṣùgbọ́n bí ìdálẹ̀ bá gbé àjèjì tí wọ́n tún fi joyè bọ̀rọ̀kìnní bàbá ajénifújà, ó ṣeé ṣe kó má ní lọ́kàn láti padà sílùú abínibí rẹ̀. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, ó ti sọ̀rọ̀ ní àná òde yìí tí ṣe ọjọ́ Àìkú, níbi tó ti jẹ́ kó di mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa tẹ̀síwájú láti máa pèsè àyíká òun agbègbè tó dára fún gbogbo àwọn olókoòwò jákèjádò àgbáyé láti jẹ́ kí wọ́n máa fi ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n máa fi ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé léyìí tí yóò fàyè gbà wọ́n dáadáa láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ ajé wọn. Ó ní ní báyìí pẹ̀lú ètò ìṣèjọba tó léwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sùn kò wò láti lè pèsè àyíká òun agbègbè tó dára fún gbogbo àwọn olókoòwò lẹ́lẹ́kajẹ̀ka o. Gómìnà Mákindé ló sọ àwọn ọ̀rọ̀ yìí ní àná ní ibi ètò ayẹyẹ kan láti ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ọkọ̀ òfurufú kan tó léyìí tí ó gbìnàyà báyìí. Iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Green Africa Airways, léyìí tó fìdí kalẹ̀ sí Alákíá ní ìlú Ìbàdàn. Níbi igbákejì gómìnà ní bó ṣe ṣojú ọ̀gá rẹ̀ níbi ètò ọ̀hún, ìyẹn igbákejì gómìnà tí wọ́n porúkọ rẹ̀ ní Alhaji Abdulrahim Adébáyọ̀ Lawal, ó fi iṣẹ́ ọ̀gá rẹ̀ jẹ́ o, ìyẹn iṣẹ́ gómìnà Mákindé o. Ó ní láti ọdún 4 sẹ́yìn ni gómìnà Mákindé ti ń ṣiṣẹ́ takuntakun bọ̀ wá láti jẹ́ kí ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú kó bá a tún gbìnàyà dáadáa ní èyí tí yóò túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní tí a bá ṣe àkíyèsí rẹ̀ láti ọdún 4 sẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sí àsìkò tí a wà yìí, ó ní a ó rí i pé ìyàtọ̀ tó lọ́ọ̀rìn ti wà láti jẹ́ kí ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ kó bá a tún lè gbìnàyà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ó ní tí a bá wò dáadáa, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń tẹ̀síwájú, ó ń ṣe gudugudu méje aráalé yàyà mẹ́fà. Ó ní pẹ̀lú bí iléeṣẹ́ ọkọ̀ òfurufú yìí bó ṣe wá sí ìlú Ìbàdàn láti máa jẹ́ kí nǹkan kó tún bá a lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ní pàtàkì lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílọ bíbọ̀ àwọn èèyàn káàkiri ilẹ̀ Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé lápapọ̀. Ló ní ó tún máa jẹ́ àfikún pẹ̀lú àwọn èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Ìwé ìròyìn Daily Independent ló sì ní púpọ̀ ẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, mo tún ta kọ́ṣẹ́kọ̀ṣọ̀kọ́ṣọ́, mo tún mú ìròyìn eléyìí tó sọ̀rọ̀ ìfáàrà ṣáájú tó sọ pé A kì í mọ alájá kánájá alájá o. Bí alájá bí ó bá wá ṣe ohun tí ó dunni, ó ṣeé ṣe kánu alájá ká tún nàjà ẹ̀gàn pàápàá. Àwọn méjèèjì ànàpamọ́kù ọ̀rọ̀ ilẹ̀ yìí àjọ máa fà á tóra wọn ni o. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, Nigeria Labour Congress, NLC, wọ́n ti yarí bí ọmọ aláǹda ní ànóde yìí ti ṣe ọjọ́ Àìkú, níbi wọ́n ti ń kìlọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ń kọjá àyè wọn o pẹ̀lú àwọn ohun tí kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, níbi wọ́n ṣe ń dúnkokò dúnkìnìún mọ́ ẹ̀ka àjọ tó ń rí sí ètò ìrìnnà ọkọ̀ nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì lẹ́ka àwọn ẹgbẹ́ agbèrò nílẹ̀ Nàìjíríà. Ó ní pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ó ṣeé ṣe o kí àwọn ya bo gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà káàkiri ilẹ̀ Nàìjíríà. Kódà ó ní kò ní yọ olú ìlú olú iléeṣẹ́ ọlọ́pàá sílẹ̀ tó wà nílùú Àbújá o. Ní pàtàkì, ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà wọ́n sọ̀rọ̀ pé kò sí nǹkan tó kan iléeṣẹ́ ọlọ́pàá láti máa ṣe àyọjúràn sí ohun tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ òun àjọ àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò àti àwọn agbèrò nílẹ̀ Nàìjíríà, léyìí tó jẹ́ ọ̀kan lára ẹ̀ka àjọ NLC nílẹ̀ Nàìjíríà o. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NLC nílẹ̀ Nàìjíríà yẹn, ààrẹ wọn Joe Ajaero, ó ní ó hàn gbangba-gbangba fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà pé òfin ló gbé àjọ yìí kalẹ̀, tó sì ní bí ètò òfin náà bí ó ti ṣe àlàkalẹ̀ òun ààtò àwọn ibi tí agbára àjọ yìí dé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi mọ́ ìpínlẹ̀ Oǹdó, pẹ̀lú àwọn ẹjọ́ kan tó ti wà tẹ́lẹ̀ ní ilé ẹjọ́ ṣáájú. Ó ní Ajaero ṣàlàyé, ó ní ó jẹ́ ohun tó yani lẹ́nu láti rí àwọn aṣáájú àjọ yìí tí wọ́n finú fẹ̀dọ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá níbi iléeṣẹ́ ọlọ́pàá ṣe ránṣẹ́ pè wọ́n pé kí wọ́n wá, àwọn ní àwọn ìbéèrè kan tí àwọn fẹ́ bi wọ́n o. Ó ní àwọn aṣáájú òṣìṣẹ́ àjọ agbèrò yìí wọ́n sì lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni pé nígbà tí wọ́n dé iléeṣẹ́ ọlọ́pàá yìí, àfi gbága tí wọ́n ṣá gbogbo àwọn aṣáájú yìí, tí wọ́n ṣá wọn sínú àhámọ́ òun ìgbèkùn. Ó ní kí la gbé kílẹ̀ jù, àwọn ènìyàn yìí fúnra wọn ni wọ́n fínúfíndọ̀ wá sí iléeṣẹ́ ọlọ́pàá láì jẹ́ pé bóyá àwọn ọlọ́pàá wá wọ́ wọn láti ibùba wọn o. Ó ní kí wá ló dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá wá mú àwọn aṣáájú ẹgbẹ́ yìí tí wọ́n sì ṣá wọn sínú ìgbèkùn. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá fa ìjẹ̀gbọ̀n lẹ́sẹ̀ o, nítorí náà kànnàkànnà ó ti ń nà mọ́ ẹ̀gà, ìjà ń bọ̀, àwọn máa gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá níbi àwọn yóò ṣe ya gbogbo iléeṣẹ́ ọlọ́pàá tó wà káàkiri ilẹ̀ Nàìjíríà nínú ìwọ́de ẹlẹ́hòónú ní èyí tí yóò lágbára kíkankíkan. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka àpolówó ọjà, lẹ́yìn náà tá a bá dé ká máa tẹ̀síwájú nínú ìròyìn ojú ìtó. Ojú ìtó níròyìn, ìròyìn lójú ìtó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ̀kú kalẹ̀, à ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands.
Have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Bí kábíyèsí ìlú bó bá mí gúlegúle nítorí pé ó jàjàbọ̀ kúrò lọ́wọ́ ewu, ẹ sọ fún Báṣọ̀run kó má ṣàsùnpìyè, ẹ wí fún Ọ̀túnba pé kó wà ní tójú tìyẹ́. Adíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàsáńgà, àwọn ọmọ wòlùbíṣà, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ òjòbádá ti gbọ́ òdá ọ̀bà ìjẹ́ tìlú gángan wọ̀lú, àwọn níbi tí pọnmọ́rẹ́ léèwẹ̀ ní ètí ẹnikẹ́ni kò tí ì lè dámọ̀ pàtó ni wọ́n ti lọ ṣe ìkọlù sí odidi ààfin ọba ìlú kan. Ààfin yìí ni wọ́n dáná sun ní àná. Wọ́n dáná sun odidi ààfin ọba, wọ́n sì jó níná gbúrúgbúrú. Ìlú yìí ni wọ́n pe orúkọ ìlú náà ní Ìdíàmíchè Àrónìzúgù níjọba ìbílẹ̀ Àríwá Ìdíàtò ní ìpínlẹ̀ Èdó. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìròyìn, ọba tí wọ́n dáná sun ààfin rẹ̀ yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Eze Kanu Ikenolu. Kódà tó fi mọ́ àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì àti àwọn ohun ìní làwọn ọmọ èṣù náà ni wọ́n dáná sun. Wọ́n dáná sun ààfin yìí ní àárọ̀ àná tí ṣe ọjọ́ Àìkú, níbi wọ́n ṣe ju àdó ikú sí ààfin náà tó sì ṣe bẹ́ẹ̀ gbiná o. Kódà ìròyìn ṣàlàyé pé orí ló kó odidi ọba ìlú yọ o, níbi Ọlọ́run ṣe yọ bàbá oníbàbá yìí. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ léyìí tí kò dárúkọ rẹ̀ fún àwọn oníròyìn fún ètò ààbò ara rẹ̀, ó ní àwọn ohun ìní tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù owó náírà ni àwọn ọmọ àlùsì yìí ni wọ́n dáná sun látàrí àdó ikú tí wọ́n jù lu ààfin yìí. Bákan náà ni ẹni yìí ló fi àdùnnú rẹ̀ hàn nípa bí àwọn ọlọ́pàá kò ṣe ń dìde sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó bá ṣẹlẹ̀ lágbègbè náà o. Ó ní ó ti di gbogbo gbà o tí ìṣẹ̀lẹ̀ irú eléyìí tó bá ń ṣẹlẹ̀ ní àgbègbè àwọn, tí àwọn bá ń pe àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ó ní wọn kì í ná ní wọn kì í kọbi ara sí ìpè àwọn o. Ó ní eléyìí ó sì burú púpọ̀ púpọ̀. Ó ní ó jẹ́ ohun tó ti ní lójú gbà. Ó ní ní kété tí ààfin yìí tó gbaná ni àwọn ti kàn sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá pé báyìí kàṣá báyìí kàwòdì o, àwọn ọmọ èṣù yìí wọ́n ti bẹ̀rẹ̀ ìkọlù wọn o. Ó ní pẹ̀lú bí àwọn ṣe ń pe iléeṣẹ́ ọlọ́pàá nígbàgbà tó, ó ní ó ṣe ní láàánú o wípé wọn kò dìde sí ìṣẹ̀lẹ̀ ìpẹ́ẹ̀pẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní láti ṣẹ̀rí ẹ̀. Mo tún mú ìròyìn eléyìí tó sọ pé èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní payè kan tó bá dalẹ̀ ni o. Adíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé adigunjalè kan léyìí tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tó ni ó ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé ní bó ti ń kà bòròbò bí ẹni tí wọ́n dì lókun o. Ó ní lótìtọ́ àti lódodo òun máa jẹ́wọ́ o, àti pé ẹnìkan tó jẹ́ ọlọ́pàá onípò inspector tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlá ló ń pèsè àwọn ohun ìjà ogun olóró tí òun ń lò láti máa fi ṣiṣẹ́ láabi o. Oníṣẹ́ fẹ́ gbọ́, ọlọ́pàá yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlá, ó ní òun ló pèsè àwọn ìbọn fún òun, ìbọn márùn-ún àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn tó jẹ́ Tó jẹ́ 50 yẹn, 110. Ọ̀daràn yìí ló jẹ́ ẹni ọdún 33 yẹn, 33 years, léyìí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Hakeem Owónikókó. Ó ní ní báyìí àkókò ti tó láti jẹ́wọ́ o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tó lójú ọ̀nà márosẹ̀ Ṣàgámù Ìjẹ̀bú Òde sí ìlú Benin o. Àná tí ṣe ọjọ́ Àìkú lọ́wọ́ pálábá ọlọ́ṣà yìí ló ségi o. Kódà ẹni tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, ó ṣàlàyé fún àwọn oníròyìn o nínú iṣẹ́ àkànṣe kan. Ó ní iṣẹ́ àkànṣe yìí ló jẹ́ odidi ọjọ́ kan gbáko ní ọ̀gá ọlọ́pàá nílùú Ìjẹ̀bú Òde, ìyẹn ACP Ọmọ́sanyìn Adéníyì, ló léwájú àwọn ikọ̀ rẹ̀ nínú iṣẹ́ àkànṣe náà o. Ó ní nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ní ó ṣàlàyé o pé ọlọ́pàá kan tó jẹ́ onípò inspector tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ọlá ló ń pèsè àwọn ohun ìjà ogun tí òun fi ń lò láti máa fi ṣiṣẹ́ láabi yìí. Ó ní ọ̀daràn tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Owóníkókó yìí, ó ní ó ń bọ̀ ó ní o ní ojú ọ̀nà nínú ọkọ̀ Toyota Camry tó wà nínú rẹ̀. Ó ní bó ṣe gán ní àwọn ọlọ́pàá lójú ọ̀nà Ọ̀ṣọ́ṣà, ó ní ló bá ṣẹ́nà gbà ní àwọn ọlọ́pàá náà ni wọ́n bá gbá náà fi ya o. Ṣé ológbò tó fojú gan ní èkúté, gbogbo ọ̀nà ni ológbò yóò gbà wípé òun gbọ́dọ̀ rọ́wọ́ tó èkúté yìí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ àwọn ọlọ́pàá bà á. Nígbà tí àwọn ọlọ́pàá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní ọlọ́pàá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlá ló ń pèsè àwọn ohun ìjà olóró tóun fi ń ṣiṣẹ́ láabi náà. Ṣùgbọ́n ní báyìí alukoro jẹ́ kó di mọ̀ o pé ọ̀daràn yìí ó ti wà nínú ìgbèkùn àwọn ọlọ́pàá àti pé iṣẹ́ ìwádìí ó ṣe ń tẹ̀síwájú lórí ọ̀daràn náà o. Ó ní ní kété tí iṣẹ́ ìwádìí tó bá ti kẹ́sẹ̀ járí lórí ọ̀daràn yìí, ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó níwájú adájọ́ láti lọ káwọ́ pọ̀n ìrojọ́ ní iwájú òǹdàjọ́ ilé ẹjọ́. Ìwé ìròyìn Daily Post ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ níbi tí a ti kà á tó ń sọ pé iṣẹ́ ni oògùn ìṣẹ́, níbi tí a ti kà á wípé ṣé ní báyìí ọ̀dọ́mọdébìnrin kan tí ọ̀dọ́mọdékùnrin kan òun kò wá gbà pé iṣẹ́ ni oògùn ìṣẹ́ mọ́ o, níbi ó ti gbà wípé oògùn owó gangan ní ọ̀nà àbáyọ o. Níbi tí a ti kà pé ọ̀dọ́mọdébìnrin kan àfini ọ̀dọ́mọdékùnrin ojàre àfiniṣètùtù ọ̀la ẹni ọdún 26 tí ó tún jẹ́ oníjìbìtì tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Franklin Akínyọ̀súyì, léyìí tí àwọn agbófinró ti mú pẹ̀lú àwọn ẹ̀yà ara èèyàn ló ti ń kà bùrùbù báyìí bí ẹni tí wọ́n dì lókun o. Ó ní nǹkan tó fà á tí òun fi ń ṣe àwọn nǹkan yìí ni pé nǹkan ò lọ déédéé nínú káràkátà àti okòwò tí òun ṣe o, nípa bí ó ṣe jẹ́ pé òun jẹ́ òṣìṣẹ́ ayafọ́tò, ìyẹn photographer, tí òun sì tún ní iléeṣẹ́ tí ìyẹn ṣọ́ọ̀bù tí òun ti ń ta aṣọ, ìyẹn boutique. Ṣáájú ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ níbi wọ́n ṣe ká àwọn ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ o. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá nílùú olùléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ó ní àwọn oníbàárà tòun kò tó nǹkan ni o, àti pé ìdílé léyìí tí òun fi gùn lé káfí ọ̀kan kún èjì pẹ̀lú iṣẹ́ láabi tí òun ṣe o. Ó ní ọwọ́ babaláwo kan tí ó wà nílùú Ìkìrun ni òun ti ra àwọn ẹ̀yà ara èèyàn yìí tí òun ń lò láti máa fi wẹ̀ lójoojúmọ́ o. Ó ní iṣẹ́ fọ́tò àti aṣọ ni òun ń tà. Ó ní nítorí pé nǹkan ò lọ déédéé, sànmọ́nì tó lọ́tínrín ló sún òun dé ìdí iṣẹ́ láabi yìí, àti pé kẹ́sì máa wò ó, àbúrò bàbá òun kan ló mú òun mọ babaláwo náà o, tó sì jẹ́ pé látìgbà náà ni àwọn tí ń ṣiṣẹ́ láabi náà o. Ó ní ní báyìí òun ò mọ̀ pé àṣírí ó lè máa wá tú nígbẹ̀yìn gbẹ̀yìn o. Ìwé ìròyìn Guardian ló sì ní púpọ̀ ìròyìn yìí ní àárọ̀ òní. Níbo láyé ń lọ? Kí Olúwa kó ṣàánú fún wa nílẹ̀ Nàìjíríà, kólúwa kó máa tú àṣírí àwọn oníṣẹ́ láabi. Ebi la ó sì máa fi àdàgbà ètò rọ̀ sí fún ti òní.
Lórí ìròyìn ojú tó ojú tó níròyìn ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé ẹgbẹ́ àwọn ọjà yín wá ká bá yín polówó ẹ̀. Ìkànnì eléyìí ó lápọ́njá, gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá ní kerekete, gbogbo àgbáyé ni wọ́n ti ń gbọ́ wá. Ẹ̀tà níta kọ́ ọmọ ẹranko kó tó tà. Lágbára Ọlọ́run, gbogbo wa làá jèrè láfìrí jẹ̀kọ́. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Adéwálé Elégbèdé Wálé Kádàrá, òun ni amójú ẹ̀rọ tó jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kerekete nílé. Bákan náà, Ajari Scott, òun ni ọlọ́wọ́ ọdán, ọlọ́wọ́ bọ́tìnì, òun ló ń gbé sókè gbé sílẹ̀. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ ìlọba méjì lóye. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí á dùn fún wa, gbọ̀ngbọ̀n kan sí bẹ́ẹ̀ kẹ̀ òkèlè wa á pọ́n dùn dẹ̀ wọ́n bẹ́ẹ̀ àdídùn. Ẹ ṣeun ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún o.